Kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 22 oṣù kẹta ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló ń kàròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Àwọn èèyàn inú Ilé-Ifẹ̀ tí wọ́n jẹ́ ọmọ Ilé-Ifẹ̀ ni wọ́n ṣe ìfẹ̀hónúhàn tó ń ti ìlànà ìbílẹ̀ wọnú ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nítorí ipò ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà. Ọwọ́ tẹ àwọn olùdásílẹ̀ ilé ìjọsìn kan nípínlẹ̀ Ògùn lẹ́yìn ìgbà tí wọ́n ní wọ́n ṣekú pa ọmọ ìjọ kan. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkó ti pàrọwà fáwọn ọlọ́pàá láti má ṣe máa gbowó ìbọ̀bẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ń ṣiṣẹ́ lórí ọ̀nà owó oṣù tuntun eléyìí tó wà fún iléeṣẹ́ ọlọ́pàá. Lọ́wọ́ kan náà, kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ògùn ló ti sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá kò lọ́wọ́ sí mímọ́ san owó ìtúnisílẹ̀ fáwọn ajínigbé. Lákòótán, àjọ LASTMA nípínlẹ̀ Èkó ni wọ́n ti fọwọ́ sí júwèlé fún àwọn òṣìṣẹ́ wọn méjì bákan náà táwọn mẹ́rin míì ń fojú winá òfin. Ṣáájú, ẹ má gbàgbé jókòó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ, kẹ́sì pé fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kọ́mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ̀m̀bẹ̀yẹkẹ ló ń kàròyìn. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn fi yé ni wípé àwọn aláṣẹ ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì tí ń bẹ nílùú Ilé-Ifẹ̀ ló ti fi ìmọ̀lára wọn hàn dé tako bí àwọn ọmọ ìlú Ilé-Ifẹ̀ kan bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ṣe ìfẹ̀hónúhàn eléyìí tí wọ́n fi ń yabo ọgbà iléèwé ọ̀hún, tí wọ́n sì fi ṣàkọlù sí ara àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí ń ṣọ́ ọgbà iléèwé náà látàrí ìkéde ìyanisípò ọ̀jọ̀gbọ́n Adébáyọ̀ Bámirẹ́, ẹni tó jẹ́ alága, ẹni tó jẹ́ ọ̀gá àgbà yányán lọ́gbà iléèwé náà ẹlẹ́ẹ̀kejìlá nínú ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì tí ń bẹ nílùú Ilé-Ifẹ̀. Ìròyìn fi yé ni pé àwọn olùfẹ̀hónúhàn náà ni wọ́n ń fapá jánu lórí ìfinijoyè ìfiniyanisípò náà eléyìí tí wọ́n ní ojú tó kù díẹ̀ káàtó tí kò sì dùn máwọn nínú, nítorí ẹni ọ̀hún ni wọ́n ní kì í ṣe ọmọ ìlú Ilé-Ifẹ̀. Lọ́wọ́ kan náà làwọn tí ń ṣèfẹ̀hónúhàn ọ̀hún ni wọ́n pè fún kí wọ́n fi ọmọ Ilé-Ifẹ̀ gangan jẹ ọ̀gá àgbà fásitì náà eléyìí tí wọ́n sì ní ojú tó kù díẹ̀ káàtó. Ìròyìn ti fi yé ni ṣáájú wípé ṣe ni àwọn tó jẹ́ ọmọ Ifẹ̀ kan tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n kó ohun ìbílẹ̀ kan kọ́ra tó ń ti àwọn oògùn àtàwọn nǹkan míì eléyìí tí wọ́n kó wóde lọ́jọ́ Ajé láti wá fi ṣèfẹ̀hónúhàn pé àwọn ò faramẹ́ni tí wọ́n yàn sípò ọ̀hún. Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn bíi 16 ó ní àwọn tó yẹ pé wọ́n fi orúkọ wọn léde láti díje dupò ọ̀hún nínú àwọn 22 tó wà tẹ́lẹ̀, àmọ́ tí wọ́n sì nínú àwọn 16 ọ̀hún, ẹnìkan ṣoṣo eléyìí tí ọwọ́ padà mú ni ẹni tó jẹ́ ọ̀jọ̀gbọ́n Bámirẹ́ eléyìí tí wọ́n ń fapá jánu páwọn ò fẹ́ nírúkú bẹ́ẹ̀. Nínú àgbéta èyí tí wọ́n fi sóde látọwọ́ alukoro fún ọgbà fásitì OAU, ìyẹn Abíọ́dún Ọláìwájú, òun ló ṣàlàyé pé àwọn akitiyan tí wọ́n ṣe àti àwọn àyẹ̀wò tí wọ́n ṣe ló ṣàfihàn ẹni tó káàtó eléyìí tí wọ́n padà yàn. Ọwọ́ ti tẹ àwọn olùdásílẹ̀ ìjọ kan ní ìpínlẹ̀ Ògùn eléyìí tí wọ́n fẹ̀sùn ìṣekúpani kàn sí ọmọ ìjọ wọn. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n fi léde látọwọ́ kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá Láre Bánkọ́lé lásìkò tí Wọ́n kó àwọn tí wọ́n jẹ́ afurasí bíi 15 síwájú iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ìyẹn ní Eléwéran nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Ìròyìn fi yé ni wípé ń ṣe ni àwọn méjì kan eléyìí tí wọ́n ní wọ́n jẹ́ olùdásílẹ̀ ilé ìjọsìn kan tí wọ́n ń pè ní Christian Fellowship Group Life Builders Network, ìyẹn Chidi Samuel àti Paul Zakari, òun ló jẹ́ èyí tí wọ́n ní wọ́n ṣekú pa ọmọ ìjọ kan tó pẹ̀ jẹ́ Favour Okumazo, eléyìí tó jẹ́ ní abúlé Ọ̀yàn ní Ìmàlà ní ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, wọ́n ṣàlàyé pé àwọn wọ̀nyí ni wọ́n fẹ̀sùn kàn tó ń ta àwọn míì eléyìí tí wọ́n fi ẹ̀sùn ìjínigbé kàn, ìṣekúpani àti ìwà ọ̀daràn míì. Lára wọn ni Muhammed tó Sulaiman Muhammed tó ń jọmọ 40 ọdún àti Jàtó Bello eléyìí tó náà jẹ́ ọmọ 40 ọdún. Lọ́wọ́ kan náà ni wọ́n tún ṣàlàyé ẹlòmíì eléyìí tí wọ́n ní ó jẹ́ àfúrásì kan, Saheed Ogundáhùn, eléyìí tí wọ́n gbá mú ṣekún lọ́jọ́ 13 oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí, látàrí bí wọ́n ló ṣekú pa Fúlàní darandaran kan tó sì tún ṣe bẹ́ẹ̀ tó tún gbèsè sínú oko rẹ̀, léyìí tí wọ́n sì lójú tó kù díẹ̀ káàtó lásìkò tí wọ́n padà wú òkú náà tí wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn kan tó jẹ́ tìjọba eléyìí tí wọ́n ti mọ irú ikú tó pa ẹni bẹ́ẹ̀. Ẹni tí ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá Lárí Bánkọ́lé ló wá ṣàlàyé síwájú sí i, tó sì ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn kì yóò gbowó bọ̀bẹ́ lọ́wọ́ àwọn èèyàn lórí ẹ̀, tí wọ́n ó sì fojú ẹni tó bá takò fún tó lamba pa níwájú òfin. Ẹni tó jẹ́ igbákejì ọ̀gá àgbà ẹ̀yán fún iléeṣẹ́ ọlọ́pàá ẹkùn kejì ti sọ̀rọ̀ síta, ẹni tí í ṣe Adéyínká Adélékè, ó ṣàlàyé pé ọ̀gá àgbà ẹ̀yán fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Usman Alkali Baba, òun ló ti sọ wípé ń ṣe ní gbogbo akitiyan láti mú kí ọ̀rọ̀ owó oṣù àwọn òṣìṣẹ́ ní ìbámu pẹ̀lú àdéhùn tíjọba ṣe kó padà wá di mímú ṣẹ nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí san ojúlówó iye eléyìí tí wọ́n ti kọ́kọ́ sọ pé wọ́n máa san fáwọn ọlọ́pàá báyìí, tó sì ní irọ́ gbu ni pé iléeṣẹ́ ọlọ́pàá fẹ́ yanṣẹ́lódì, tó sì ní kò sóhun tó jọ bẹ́ẹ̀ lára ìròyìn kan tó ti gbọ́ láti bí ọjọ́ díẹ̀ sẹ́yìn tí wọ́n fi ń sọ pé ìyanṣẹ́lódì ọlọ́sẹ̀ 2 kan pọ̀fẹ́ wáyé. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú sí pé gbogbo akitiyan ń lọ lọ́wọ́ báyìí kí iléeṣẹ́ ọlọ́pàá kí ohun gbogbo lè dúró re fún wọn, pàápàá àwọn òṣìṣẹ́ tó ń ti ìgbà ìgbádùn tó láàrìn léyìí tí yóò sì dúró déédéé. Ẹ̀wẹ̀, ìròyìn tún fi yé ni wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti fọhùn sóde tí wọ́n sì ti ní àwọn kì yóò fààyè gba mímọ́ gbowó bọ̀bẹ́ tàbí owó ìtúnisílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ògùn Lárí Bánkọ́lé ló fi eléyìí léde tó sì ṣẹ́ lórí ìròyìn kan tí wọ́n ní ń ṣe ní iléeṣẹ́ ọlọ́pàá náà ń gba owó lọ́wọ́ léyìí tó sì ń fara mọ́ kí wọ́n máa san owó ìtúnisílẹ̀ fáwọn ajínigbé tí ń jìyàn gbé nípínlẹ̀ Ògùn. Ìròyìn fi yé ni gẹ́gẹ́ bí ohun tí ọ̀gá kọmíṣánná ọlọ́pàá ọ̀hún sọ ní olú iléeṣẹ́ ọlọ́pàá ilé tí ń bẹ ní Eléwéran nílùú Abẹ́òkúta. Níbẹ̀ ló ti ní àwọn kò tí ì ṣerú nǹkan tó jọ bẹ́ẹ̀. Bákan náà làwọn ò ní lọ́kàn rárá, nítorí iléeṣẹ́ ọlọ́pàá kàn ń sapá tiẹ̀ láti fímú fílẹ̀ wá gbogbo ọ̀nà wádìí láti lè fi gba àwọn tí wọ́n bá ti gbá mú síkún sílẹ̀ láìsan kọ́bọ̀ fáwọn ajínigbé ọ̀hún. Kàkà bẹ́ẹ̀, ńṣe làwọn máa ń sapá láti ráwọ́ tó wọn. Lákòótán, ìròyìn ti fi yé ni wípé àwọn òṣìṣẹ́ LASTMA méjì kan òun ni wọ́n ti fọwọ́ sí júwe ilé fún, táwọn mẹ́rin yòókù tí wọ́n sì ń fojú winá òfin níwájú ìgbìmọ̀ tí ń ṣèwádìí lórí ìwàkiwà àwọn LASTMA. Ìròyìn fi yé ni wípé ńṣe làwọn méjì kan tí wọ́n ní wọ́n hu ìwà tó kù díẹ̀ káàtó léyìí tó bójú tó ń dojú tì ní, wọ́n fi ọwọ́ òsì júwe ilé fún wọn lórí àwọn àìṣètò àti ìwà ìkùdíẹ̀kudiẹ eléyìí tí wọ́n hù lẹ́nu iṣẹ́ wọn. Lọ́wọ́ kan náà, ìròyìn fi yé ni wípé ń ṣe ni àwọn tọ́rọ̀ kàn mẹ́rin míì ni wọ́n wà níwájú ìgbìmọ̀ láti lọ farahàn báyìí lórí àwọn ìwà tó ní ṣe pẹ̀lú gbígbówó bọ̀bẹ́, ìwà àjẹbánu àtàwọn ìwà burúkú míì eléyìí táwọn èèyàn ìlú tí wọ́n ti tẹ́ pẹpẹ síwájú wọn. Lọ́wọ́ kan náà ni ọ̀gá igbákejì ọ̀gá àgbà àjọ LASTMA ìyẹn Olúmídé Fáládé ló fi àtẹ̀jáde ọ̀hún léde níbi tó ti ṣàlàyé pé ń ṣe ní iléeṣẹ́ ti LASTMA tí wọ́n ti fi àwọn nọ́mbà kan sóde fún ẹnikẹ́ni eléyìí tó wá fẹ́ béèrè sí ohunkóhun, ó lè fi síbẹ̀ tàbí fi ẹ̀sùn kankan sóde lórí ẹnikẹ́ni Kí ohun gbogbo lè dúró re dáadáa. Lára àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn ní 08129928490 tàbí 08129928515 tàbí 081299284 48. Lọ́wọ́ kan náà, 08129928749 tàbí 08129928512 tàbí 0812992854. Bákan náà ni wọ́n tún fi mí sóde tó jẹ́ 08023270248. Lẹ́rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n ní ẹnikẹ́ni lè fi pe àjọ LASTMA nípínlẹ̀ Èkó láti fẹ̀sùn ìwà pálapàla ẹnikẹ́ni nínú wọn kàn. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntidédé àsìkò yìí, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ má gbàgbé láti tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV sójú òpó YouTube yín. Ẹ subscribe, kẹ́ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kọ́ mọ̀ tẹ́ ń gbádùn. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ẹ̀tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbẹ́ àwọn kòkó oníròyìn lẹ́ẹ̀kan sí, mo ti kà á fún yín páwọn èèyàn ìlú Ilé-Ifẹ̀ kan ni wọ́n bẹ̀rẹ̀ sí í ṣèwọ́de tó ń ti àwọn oògùn ìbílẹ̀ lọ́wọ́ tako ìyanisípò ọ̀gá àgbà fásitì OAU. Ẹ̀rí gbọ́ wípé ọwọ́ tẹ àwọn olùdásílẹ̀ ilé ìjọsìn kan pẹ̀lú Ògùn léyìí tí wọ́n fẹ̀sùn kàn pé wọ́n ṣekú pọ́mọ ìjọ wọn. Mo tún mú wá fún yín pé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó náà ti ń pàrọwà fáwọn ọlọ́pàá láti ṣọ́ra ṣe lórí ọ̀nà tí wọ́n ń gbà gbowó lọ́wọ́ àwọn aráàlú. Mo tún kà á fún yín pé ọ̀gá àgbà yán fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ nílẹ̀ Nàìjíríà ló ti sọ pé ìlànà owó oṣù tuntun wọn yóò tó gbéra sọ láìpẹ́, tí kò sì sí tó jọ mọ́ ìyanṣẹ́lódì. Lọ́kàn náà, mo tún kà fún yín pé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló ti ṣàlàyé wípé wọ́n ń ṣe ni àwọn ò kí ń lọ́wọ́ sí ohun tó ní ṣe pẹ̀lú sísan owó ìtúnisílẹ̀ fáwọn ajínigbé. Lákòótán, mo tún kà fún yín wípé àjọ LASTMA ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fọwọ́ sí júwèlé fáwọn òṣìṣẹ́ wọn méjì kan, táwọn mẹ́rin míín sì ń jólàǹbà pa lọ́wọ́ níwájú ìgbìmọ̀ tí ń ṣèwádìí. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntidédé àsìkò yìí. Mo tún fàsìkò yìí kí Bàbá Gbàgede Ìmọ̀ TV kú ọdún fún ti ọjọ́ tuntun míì, ìyẹn ti ọdún tuntun míì, nítorí ọdọọdún lọ́dún péwé, ìdàgbàsókè nínú ìdàgbàsókè láṣẹ Èdùmàrè. Igba ọdún ọdún kan ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Bàbá Gbàgede Ìmọ̀, Alhaji Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, àtúnkìyìn nù. Igba ọdún o ọdún kan láṣẹ Èdùmàrè. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ̀bẹ̀yẹkẹ lọ́kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà káfíńrí pàdé.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.